Ọlọ́run ọba, ìwọ ló wù bẹ́ẹ̀, ìwọ ló wù bẹ́ẹ̀ ní pé ká máa fi ṣe o. Ẹjọ́ ẹ̀dá yóò rẹ̀ jáde. Èmi láyé máa rí wà. Kò sẹ́ni tó mọ̀ next, Olúwa ló mọ̀ next. Wo kò ní dá báwọn tó rò ẹ́ fi. Wo kò ní dá báwọn tó rò mí. Yóò bá yá yé máa bí bá. Sọ fún wọn bẹ́ẹ̀, sọ fún wọn bẹ́ẹ̀ pé kò ní dá báwọn tó rò mí pin. Yóò bá yá yé máa bí bá o. Sọ fún wọn bẹ́ẹ̀ pé ojú yìí sani yìí yóò ṣe, ojú yìí ni yóò ṣe tí wọ́n lè mọ́tò. Ojú yìí ni yóò ṣe, ojú yìí ni yóò ṣe, ìmọ̀ akọ́lé fún màmá mi o. Ojú yìí sani yìí yóò ṣe, àkọlé fún màmá mi o. Ojú yìí sani yìí yóò ṣe, èmi náà.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.